Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí. Àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tuntun rèé nínú oṣù kejìlá ọdún yìí, ṣe bẹ́ẹ̀ ó ń lọ wẹ́rẹ́ dì wẹ́rẹ́ nìyẹn. Àwa láàrẹ̀yìn ọdún yìí, àwa láàrẹ̀yìn oṣù yìí láṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi ò ní fapá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Òní ní ọjọ́ Àbámẹ́ta, òpin ọ̀sẹ̀ lásìwà yìí. Mo ní ẹ̀mí wa ò ní pin láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní ó ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ ní o láti ibùdó ìfọpo Dangote. Wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò máa tẹ̀sọ́wọ́ iwájú láti máa ta epo ní iye tó mú ọgbọ́n dání ní orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ṣe àwọn èèyàn léegun ẹ̀yìn. Iléeṣẹ́ Dangote ló sọ eléyìí o. Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Aṣòfin obìnrin ilé-ìgbìmọ̀ aṣòfin Natasha Akpoti-Uduaghan náà ni ó ti sọ di mímọ̀ wípé òun ti ṣetán o láti fìdí ẹ̀sùn ìwà kò tọ́ eléyìí tí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìyún Godswill Akpabio tó fi lọ òun múlẹ̀.
Ẹni tí ń ṣe Bọ̀dé George ó ti sọ ibi tó fì sí o lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ibo ni Bọ̀dé George fì sí lórí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́ ní àárọ̀ òní.
Ó ti tó gẹ́ o, ó ti tó gẹ́. Ìṣekúpa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó gbọ́dọ̀ wá sópin o, kò sí àyè kankan mọ́ láti fi ṣòfò. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Kwam 1, gbajúgbajà olórin Fújì, òun náà ó ti wọ inú ìrìn àjò láti díje dupò fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ṣó tọ́ sí àbóhùn náà yẹ lẹ́ni tí ń díje fún ipò yìí? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ó ṣe jẹ́ àsìkò yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ tó ń jà fún àwọn ẹ̀tọ́ Mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, MURIC, náà ni ó mà ti ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí kí ni kí ló fà á. Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti dájọ́ ikú fún Fúlàní o. Fúlàní darandaran, wọ́n ti dájọ́ ikú fún. Kí ni ó ṣe tí wọ́n fi dájọ́ ikú fún Fúlàní yìí? Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ panápaná nípìnlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mímọ̀ wípé àwọn ti yọ òkú arákùnrin kan kúrò nínú kànga nílùú Ìbàdàn.
Àwọn ìròyìn àti àwọn mìíràn láti kó dé bíbà fún yín ní àárọ̀ òní tá a máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì fún ti ìgbádùn yín, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Ká tó lọ sókè lọ́hùn-ún, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22 lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú wọn wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ ó dùn gbọ́ létí wípé ẹni tí ń ṣe alága fún ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ni ó ti sọ dímọ̀ pé ibùdó ìfọpo rẹ̀ ni yóò tẹ̀sí ọwọ́ iwájú láti máa ta epo petrol ní iye tí ò ní ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léegun ẹ̀yìn. Alága iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote yìí, òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tó ṣe ìpàdé kan pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ wípé ṣe rí iye tí à ń ta epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà á máa wálẹ̀ sí ní o, kò ní gúnkè mọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ṣe mọ̀ wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwa náà ń kó wọlé ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn nǹkan wọ̀nyí yóò ṣí àǹfààní sílẹ̀ láti máa jẹ́ kí owó epo kó máa wá sílẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé a tún dúpẹ́ wípé ìfàyàwọ́ epo rọ̀bì àbí epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dínkù, kò tí ì tán pátápátá ṣùgbọ́n ó ti dínkù. Eléyìí ó tún jẹ́ ọ̀nà kan gbòógì tí àǹfààní fi wà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà láti mú epo petrol wá sílẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Aliko Dangote wá sọ di mímọ̀ wípé kò sí bí wọ́n ṣe lè gbé ètò kan kalẹ̀ ní ẹnu àlà bọ́dà, àwọn èèyàn kan ni wọn yóò sì máa kó epo wọlé lọ́nà àìtọ́ láti sọ ara wọn di ọlọ́rọ̀. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àníyẹ̀ kúrò láti rí pé owó epo petrol ó ń wálẹ̀ ní gbogbo ìgbà, kò sì ní ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léegun ẹ̀yìn. Wọn ní bẹ́ẹ̀ náà ni yóò rí fún epo dísù àti gasoline àti petrol, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ wípé gbogbo rẹ̀ yóò máa lọ ní ìbámu pẹ̀lú àwọn ará ìlú ní ọjà àgbáyé. Aliko Dangote ó sọ ó mẹ́nuba ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, eléyìí ó ti ṣe pàtàkì púpọ̀ púpọ̀ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé gbogbo àwọn nǹkan kan ó dúró déédéé nípa ti ibùdó ìfọpo rẹ̀ àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Aliko Dangote ó sọ̀rọ̀ ó ní owó epo petrol yóò máa wálẹ̀ sí ní o lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn yóò sì máa tà á ní iye tí ó mú ọgbọ́n dání ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lórí kà níbẹ̀.
Aṣòfin obìnrin ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Natasha Akpoti-Uduaghan náà ló ti sọ di mímọ̀ wípé òun ti ṣetán o láti fi ìdí ẹ̀sùn ìwà kò tọ́ eléyìí tí olórí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Godswill Akpabio tó fi lọ òun múlẹ̀. Ó sọ eléyìí ní ìdáhùn sí owó tó tó 200 bílíọ̀nù náírà owó ìtanràn eléyìí tí Godswill Akpabio ní kó san lánàá òde yìí ní olúùlú lẹwa Àbújá lórí ẹ̀sùn tí Natasha fi kàn án. Aṣòfin Natasha náà ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí Godswill Akpabio gbé yìí náà ni ó ti fóun láǹfààní o eléyìí tí àwọn ìgbìmọ̀ abẹ́nú ilé ìgbìmọ̀ aṣòfin wọn kò fóun tẹ́lẹ̀ láti fi ìdí àwọn ẹ̀sùn náà múlẹ̀ ní ilé ẹjọ́. Ó ní ní báyìí tí Godswill Akpabio ti gbé òun lọ sílé ẹjọ́, òun ti ṣetán o láti fìdí ẹ̀sùn náà múlẹ̀ nílé ẹjọ́ ní wípé lóòótọ́ ni Godswill Akpabio ń fi ìwà kò tọ́ lọ òun, àti pé nítorí pé òun kò fààyè gbà á ló ṣe ń ṣe àwọn ìkọlù òṣèlú lòdì sí òun, tí ó sì sọ fún Godswill Akpabio wípé àwọn yóò pàdé nílé ẹjọ́. Bó tilẹ̀ jẹ́ wípé Godswill Akpabio náà ni ó ti sọ pé òun kò fi ìwà kò tọ́ lọ o, tó sì fẹ́ kí ilé ẹjọ́ pàṣẹ fún Natasha Láti tún ọ̀rọ̀ náà sọ wípé kò rí bẹ́ẹ̀, kí ó sì rawọ́ ẹ̀bẹ̀ ìta gbangba fún ẹ̀sùn tí ó fi kan Godswill Akpabio. Ní báyìí tí Godswill Akpabio ti gbé Natasha lọ sílé ẹjọ́, tí ó sì ti ní kí ó sanwó gbà má bínú, ìyún owó tó tó 200 bílíọ̀nù náírà. Natasha náà ti wá fèsì pé òun ti ṣetán o láti fi ìdí ẹ̀sùn náà múlẹ̀ nílé ẹjọ́ wípé lóòótọ́ ni Godswill Akpabio fi ìwà kò tọ́ lọ òun. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ eléyìí o. Olóyè gbòógì kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Olóyè Bọ̀dé George, ni ó ti sọ ibi tó fi sí o èròǹgbà rẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí ọwọ́ tó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò tó ń bá orílẹ̀‐èdè Nàìjíríà fínra. Bọ̀dé George, ẹni tó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó wáyé ní àná òde yìí, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe rí bó ṣe rí yìí lágbo ti ìṣòro ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, tí wọ́n jí àwọn ọmọ kéékèèké, àwọn akẹ́kọ̀ọ́, àwọn obìnrin tí wọ́n jí wọn gbé, tí wọ́n sì ń pa àwọn èèyàn kan lójú ọ̀nà yìí. Ó ní nǹkan àkọ́kọ́ ni wípé kí ló ṣẹlẹ̀ tí a kò lè dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀? Kí ló burú nípa ká dá nǹkan yìí sílẹ̀? Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé kò di dandan ká wọ́gi lé iléeṣẹ́ ọlọ́pàá ti ìjọba àpapọ̀. Àwọn náà ni wọn yóò fẹ́ ojú kẹ̀kẹ́ lọ sí ẹsẹ̀ kòkó ìjọba ìbílẹ̀ láti lè rí pé àwọn náà ń ṣe ojúṣe wọn. Onítorí àwọn eléyìí ni wọn yóò mọ ti fún tẹ̀dọ̀ gbogbo àdúgbò wọn, ìgbèríko wọn. Àwọn aráabí yìí ni wọ́n gbọ́ ohun tí àwọn aráabí yìí ń fọ̀ ní agbègbè náà. Nítorí náà àwọn gangan ni wọ́n lè ṣe o ni òun ṣe fi ara mọ́ wípé kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kó wáyé o. Gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni òun rí kà wípé àwọn tí Arewa Consultative Forum níbi ìpàdé wọn tó wáyé ní apá àríwá, àwọn yẹn ti gba ìtọ́ ara wọn dání o. Wọ́n ti ní àwọn ti fi ẹnu kò láti jẹ́ kí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kó wáyé lápá ọ̀dọ̀ tiwọn. Ó ní ní ilẹ̀ Yorùbá náà, ìyẹn ní gúúsù ìwọ̀ oòrùn, àwọn gómìnà tiwọn náà wọ́n mà ti ṣe pàdé, àwọn náà fi tiwọn léde wípé àwọn ti ṣe ìtẹ́wọ́gbà ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o. Ó wà ní kí là ń dúró fún, kí là ń fi àkókò ṣòfò fún? Ó yá, ohun tó bá ti yá kò tún pẹ́ mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ń dá àwọn nǹkan wọ̀nyí sílẹ̀ kí ètò ààbò lè múnádóko lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Alákòóso tuntun fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Christopher Musa, náà ló ti sọ di mímọ̀ lánàá òde yìí wípé ìṣekúpa àwọn olódodo lórílẹ̀‐èdè yìí ó gbọ́dọ̀ wá sópin o, ó ti tó gẹ́. Bákan náà ni ó sọ pé àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ padà sí ilé ẹ̀kọ́ wọn, kí àwọn ẹgbẹ́ àgbẹ̀ náà kí wọ́n sì padà sóko wọn láìsí ìbẹ̀rù kankan. Ó sọ eléyìí lásìkò tí ó wọnú sẹ́nu iṣẹ́ ní ẹ̀ka tó ń rí sí ètò ààbò ní olúùlú ilẹ̀ wa Àbújá. Alákòóso náà sọ di mímọ̀ wípé kò sí àyè mọ́ o láti fààyè gba ìgbésùmọ̀mí àti ìwà ọ̀daràn. Alákòóso tuntun náà tún sọ pé ó tó àkókò tí àwọn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìṣẹ̀lẹ̀ ìtàjẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀ gbọ́dọ̀ dópin o. Ó ní pé òun mọ̀ wípé pẹ̀lú àdúrà àti àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kò ní kùnà. Ẹ má gbàgbé pé ṣáájú ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Musa gẹ́gẹ́ bí alákòóso fún ètò ààbò lẹ́yìn tí Muhammadu Badaru tó kọ̀wé fipò sílẹ̀, tí ilé ìgbìmọ̀ aṣòfin sì ti fìdí ẹ̀ múlẹ̀ kó tó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu búra fún lánàá òde yìí ní iléeṣẹ́ ààrẹ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Inú ìwé ìròyìn Punch lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ó yá o, ó ti sọ pé òun ló kọ́ òun, òun náà ti ṣetán láti díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Ta ni ẹni yìí? Gbajúgbajà olórin Fújì Kwam One Wasiu Ayinde, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí K1, òun ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun náà ti ṣetán láti díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé kì í ṣe láti inú ìdílé Fìdípọ̀tẹ̀ ni òun ti fẹ́ wọlé o, òun ní láti inú ìdílé Fúṣẹ́gbùwà ni ó ti fẹ́ wọlé o ní Ìjẹ̀bú Òde. Olórí ẹbí.
Náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀túnba Lateef Owóyẹmí, òun ni ó sọ eléyìí di mímọ̀ wípé òun ti rí ìwé kan gbà ó láti ọ̀dọ̀ olórin náà, ìyẹn Wàsíù Àyìndé, wípé ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun náà fẹ́ dé ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí Owóyẹmí ṣe sọ di mímọ̀ sí iwájú wípé nìkan bí aago 2 ọ̀sán ni òun ṣe ìtẹ́wọ́gbà àròkò náà, tí òun sì gba WhatsApp nọ́mbà Wàsíù nígbà tí wọ́n mú ọ̀rọ̀ náà wá sí ọ̀dọ̀ òun. Nígbà tí òun yóò fi kàn sí, ó ní bẹ́ẹ̀ náà lórí o, òun náà ti ṣetán láti ṣe kíni, láti díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Àyìndé, ẹni tí ó sọ di mímọ̀ pé ó yẹ kí òun náà ní ẹ̀tọ́ sí ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ó sì ṣí sílẹ̀ o títí di oṣù kejìlá ọjọ́ 6 ni wọn yóò pa gbogbo rẹ̀ tì. Àwọn tó bá fẹ́ fi ìfẹ́ hàn sí ipò náà, oṣù kejìlá ọjọ́ 6 la fún wọn dá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìdílé tí Wàsíù Àyìndé fi lẹ́tà rẹ̀ ránṣẹ́ sí yìí ni wọ́n ti wá sọ di mímọ̀ pé bó ṣe rí yìí, a ní láti sọ fún gbogbo aráyé ní pé gbajúgbajà olórin ìyẹn Wàsíù Àyìndé, òun náà ti ṣe kíni, òun náà ti fi èròǹgbà rẹ̀ hàn wípé òun fẹ́ díje dupò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé báyìí tí fọ́ọ̀mù náà ti dé ọwọ́ rẹ̀, tó bá fi máa di December 10, ọjọ́ 10 nínú oṣù kejìlá, wọ́n retí pé kó dá fọ́ọ̀mù tirẹ̀ padà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ránṣẹ́ sí. Ẹ wò ó, Wàsíù Àyìndé òun náà ti fi èròǹgbà hàn wípé òun fẹ́ ṣe kíni, òun fẹ́ díje dupò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹgbẹ́ tó ń jà fún àwọn ẹ̀tọ́ mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, MURIC, náà ni wọ́n ti túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìlànà Sharia náà ni ó túbọ̀ jẹ́ ara ìgbé ayé mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì tẹnumọ́ wípé ìlànà náà kò sì ní parun lábẹ́ ìtẹnumọ́ láti ilẹ̀ òkèèrè tàbí láti àwọn ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, olùdarí aláṣẹ ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Akintola náà ni ó ti tako ìpè ilẹ̀ Amẹ́ríkà láti ní ipa lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi òfin de ìlànà Sharia àti Hisbah, tí ó sì sọ di mímọ̀ pé irúfẹ́ àwọn ìmọ̀ràn bẹ́ẹ̀ ó jẹ́ ohun tí kò bójúmu, tí ó sì tún ṣèkìlọ̀ wípé èyíkéyìí ìgbésẹ̀ tí wọ́n bá gbé láti fi òfin de Sharia, àwọn yóò rí gẹ́gẹ́ bí ìkọlù sí ẹ̀sìn Islam. Bákan náà, ó ṣàfikún pé Sharia jẹ́ ọ̀nà ìgbé ayé àwọn mùsùlùmí àti pé àwọn ń gbìyànjú gidigidi láti ṣe ìdásílẹ̀ rẹ̀ ni tí ìpìlẹ̀ rẹ̀ sì lọ ní ìbámu òfin àti àwọn iyebíye tiwantiwa. Ó ní ní kété tí ẹnikẹ́ni bá ti ń gbìyànjú láti fi òfin de Sharia, ó ní àwọn yóò rí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bí ẹni tí ó fẹ́ pa ẹ̀sìn Islam run ni. Ó ní ìmọ̀ràn òun ni wípé ẹ má wulẹ̀ mẹ́nubà rárá o, nítorí pé kò sọ̀rọ̀ lórí rẹ̀. Lákòótán, ó ní àwọn mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí, tí ó sì sọ di mímọ̀ wípé ṣùgbọ́n o, àwọn mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe pé bóyá wọ́n gọ̀ o, wọn dẹ̀ kì í ṣe ọ̀dẹ̀ o. Ó ní fún ìdí èyí, ẹ má gbìyànjú láti fi òfin de Sharia. Inú ìwé ìròyìn Punch ló ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti dájọ́ ikú fún Fúlàní o. Wọ́n dájọ́ ikú fún ní àná nígbà tí kíni ká ti pè náà, bóyá èdè ló mú wọn tí wọ́n fi ṣekú para wọn ni wọ́n bá gbéra wọn dé ilé ẹjọ́ ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi dájọ́ ikú fún Fúlàní yìí o. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Maiduguri ni wọ́n ti dájọ́ ikú fún ọ̀kan lára àwọn Fúlàní darandaran, Amadu Mohammed, látàrí pé ó ṣekú pa ẹnì kejì rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Adamu Ali níbi tí wọ́n ti jọ wọ̀yá jà ní ìjọba ìbílẹ̀ Konduga ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu ara wọn ní ìpínlẹ̀ Borno. Adájọ́ Mohammed Maina, ẹni tó jókòó ti ẹjọ́ náà, ló ti sọ dímọ̀ pé pẹ̀lú ẹ̀rí àrídájú tó wà níwájú ilé ẹjọ́ yìí, ó ti fi yé wa wípé ìwọ Àlí yìí ni ó fi àdá gba ẹ̀mí lẹ́nu ẹnì kejì rẹ̀ tẹ́jọ́ jẹ́ Fúlàní ní Ọjọ́ 19 oṣù kínní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Ali yìí ló padà jáde kúrò láyé ní ilé ìwòsàn kan tó wà ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé bó tilẹ̀ jẹ́ pé ẹni yìí, Muhammed yìí, ló kọ́kọ́ sọ di mímọ̀ pé òun ò jẹ̀bi ẹ̀sùn yìí, wípé òun dáàbò bo ara òun ni ló fi yọrí sí ikú fún Ali yìí. Gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe ti wá jókòó ti ẹjọ́ náà, ó ní pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ látijọ́ tẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀, kò séyìí tó jọra wọn bẹ́ẹ̀, níṣe ni wọ́n ń tà sí ara wọn pẹ̀lú ohun tó wà níwájú ilé ẹjọ́ yìí àti àwọn ẹ̀rí tí wọ́n ti mú wá sí iwájú ilé ẹjọ́. Àwọn ẹlẹ́rìí náà ṣe ẹ̀rí rẹ̀ wípé àdá ló fi pa ẹnì kejì rẹ̀ tẹ́jọ́ jẹ́ Fúlàní darandaran. Nítorí náà ilé ẹjọ́ yìí pa á láṣẹ wípé kí wọ́n lọ yẹgi fún ẹ títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, wọ́n ti dájọ́ ikú fún Fúlàní o. Ṣé èdì ló mú wọn tó fi para wọn àbí kí ni ìdájọ́ ikú ni wọ́n fi lé lọ́wọ́ o? Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́orí kà níbẹ̀.
Àjọ tó ń rí sí iṣẹ́ panápaná nípìnlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn tún ti ṣàwárí òkú arákùnrin kan nínú kànga tó jìn, tí àwọn sì ti gbé òkú rẹ̀ jáde nínú kànga náà nílùú Ìbàdàn. Àjọ náà sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lánàá òde yìí tí alága àjọ náà, Honorable Maruf Akínwándé, tó buwọ́lù. Akínwándé sọ di mímọ̀ wípé arákùnrin kan, ẹni tí ọjọ́ orí rẹ̀ tó ṣeé ṣe kó wà ní ọdún 38 náà ni wọ́n ṣàwárí òkú rẹ̀ nínú kànga kan láyìíká iléepo lágbègbè Bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn. Ó sọ di mímọ̀ wípé àwọn gba ìpè pàjáwìrì ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí ní déédéé aago 1 ọ̀sán lánàá òde yìí, tí àwọn sì sáré lọ sí agbègbè náà. Níbẹ̀ náà ni àwọn ti rí pé arákùnrin kan ẹni ọdún 38 náà ni ó jábọ́ sínú kànga jíjìn náà, tí àwọn sì ti gbé ẹ̀yà ara yòókù rẹ̀ tí àwọn ti fà jáde kúrò nínú kànga, tí àwọn sì ti fi lé àwọn ọlọ́pàá ní agbègbè Màpó lọ́wọ́ nílùú Ìbàdàn. Inú ìwé ìròyìn Daily Post lọ́sìn gba balance rẹ̀.
Àwọn ìròyìn yìí ni a ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká tara ṣàṣà lọ sí òkè lọ́hùn. Tá a bá dé, àjọ wá fi ojú ṣùnùkùn wò, àjọ máa pẹ̀kẹ́lù jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé abala yìí, a fẹ́ máa fẹ́ lójú ni kẹ́yìn náà lè mọ bí èròǹgbà tiwa ṣe rí lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin náà ẹ sì láǹfààní láti máa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tó dàbí ìròyìn ayọ̀ tó dùn gbọ́ létí. Aliko Dangote ó ti sọ di mímọ̀ pé owó epo á ṣe bẹ́ẹ̀ á máa wálẹ̀ sí ni ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo àwọn ìlànà kan tí wọ́n ti là kalẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí dájú nítorí pé àwọn nǹkan kan bíi ìfàyàwọ́ epo wọlé lórílẹ̀-èdè Nàìjíríà ó ti ṣe kíni, ó ti dínkù, kì í ṣe pé ó ti tán pátápátá, àti pé ìrànlọ́wọ́ owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò ó ti ṣe àwọn àǹfààní kan fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Dangote ló sọ eléyìí mọ̀ pé owó epo yóò máa wálẹ̀, á dẹ̀ máa máa tà á ní iye tó mú ọgbọ́n dání. Ó sọ nígbà tó ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá. Ó dà pé ohun tí wọ́n jọ jíròrò lé lórí òun náà nìyẹn. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Aṣòfin obìnrin ní ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Natasha Natasha òun náà ni ó ti sọ níwọ̀n pé òun ti ṣetán o láti fi ẹ̀sùn ìdí pé ìwà kò tọ́ eléyìí tí àpótí kínní eléyìí tí Godswill Akpabio tó fi lọ òun ti ṣetán láti fi ẹ̀sùn náà, láti fìdí ẹ̀sùn náà láti fi múlẹ̀. Ẹ má gbàgbé wípé Natasha yìí àti Akpabio náà ni wọ́n ti ní gbọ́nmi sí omi ò tó sẹ́yìn láwọn bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ yìí ṣe kí ni ó ti ń di bákan bákan kó tó di pé ó tiẹ̀ tún lọlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ní báyìí ni Natasha ti wá jáde síta wípé ṣe rí gbogbo nǹkan tóun sọ látijọ́ ẹ̀ wípé Akpabio ó fi ìwà kò tọ́ ó fi ń lọ òun, òun ti ṣetán láti fìdí ẹ̀ múlẹ̀ o, nítorí pé kí ni Godswill Akpabio náà òun náà ti gbé ìgbésẹ̀ tó sì sọ wípé Natasha wípé kí ó san owó tó tó 200 bílíọ̀nù náírà, owó ìtanràn, owó ìgbà má bínú, ipò fẹ́ bà òun lórúkọ jẹ́ ni wípé òun ò fi lọ́kú lọ, òun ò fi ìwà kò tọ́ yìí, òun ò fi lọ Natasha. Tí Natasha ti sọ wípé ìwọ o, lórí nǹkan tó wá, lórí ìgbésẹ̀ tó wá gbé yìí pé kóun sanwó yìí, kóun sanwó tó tó 200 bílíọ̀nù náírà yìí, ó lóun ti wá ṣetán báyìí wípé ọ̀rọ̀ tóun fẹ́ sọ tẹ́lẹ̀, ẹ̀rí tóun ò mú jáde tẹ́lẹ̀, òun ti wá ṣetán láti mú jáde báyìí wípé àwọn yóò pàdé ní ilé ẹjọ́. Bí ròyìn náà ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ náà nìyẹn. Ọjọ́ wo ló tó fẹ́ parí ẹjọ́ wọn? Ẹ̀yin náà, kí ni ẹ̀ ń rí sí gbogbo àwọn nǹkan tó wà lẹ́yìn? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Bọ̀dé George. Bọ̀dé George ti sọ ibi tó fì sí lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní torí wípé òun nìkan ló lè ṣe ó lórí ohun tí à ń kojú nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn tí wọ́n máa fi síbẹ̀ wọ́n mọ tìfun tẹ̀dọ̀ àwọn agbègbè wọ̀nyí. Eléyìí lá jẹ́ kí ìrọ̀rùn dé bá iṣẹ́ náà. Kí lẹ wá rí sí ọ̀rọ̀ Bọ̀dé George yìí wípé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ òun ló lè mú ọ̀nà àbáyọ wá fún wa lórí ìṣòro ètò ààbò? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Alákòóso tuntun fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Christopher Musa, ó ti sọ di mímọ̀ wípé ó ní ìṣekúpa àwọn olódodo lórílẹ̀‐èdè wa Nàìjíríà tàbí jíjíyàn gbé, àwọn ìwà ipá, ìwà ọ̀daràn, ó ní ó ti tó àkókò báyìí láti jẹ́ kí gbogbo ẹ̀ wá sópin o. Ó wá sọ di mímọ̀ wípé ó ti tó àkókò fún àwọn akẹ́kọ̀ọ́ láti padà sílé ẹ̀kọ́ wọn. Ṣáájú náà ni a mọ̀ wípé àwọn ilé ẹ̀kọ́ kan ni wọ́n ti gbé tìpa látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn agbésùmọ̀mí, bí wọ́n ṣe ń ṣekú pa àwọn kan ní ilé ẹ̀kọ́, nílé ìjọsìn, tí wọ́n sì ń já àwọn mìíràn gbé. Náà ni alákòóso tuntun náà fún ètò ààbò Christopher Musa sọ di mímọ̀ wípé nísìnyí tóun ti ní báyìí tóun ti bẹ̀rẹ̀ iṣẹ́ o gẹ́gẹ́ bí alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní gbogbo àwọn ìwà ipá yẹn, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ láabi yẹn, gbogbo àwọn ìṣòro tó orílẹ̀-èdè Nàìjíríà kojú lórí ètò ààbò, ó ní ó gbọ́dọ̀ wá sópin o. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ padà sí ilé ẹ̀kọ́ wọn, kí àwọn àgbẹ̀ náà kàn ṣe kíni kán sì padà sẹ́nu iṣẹ́ wọn láìsí ìbẹ̀rù kankan.
Láìsí ìbẹ̀rù kankan náà ni à ń gbàdúrà fún pé kóníkálukú máa ṣe tirẹ̀ láì ní ìkáyàsókè wípé wọ́n fẹ́ kọlu àwọn. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ìpalẹ̀mọ́ ẹni tó kàn fún ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Gbajúgbajà olórin Fújì Kwam One ó ti darapọ̀ mọ́ àwọn tí wọ́n fẹ́ díje dupò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní nǹkan bíi aago 2 àná òun ló fi èròǹgbà rẹ̀ léde tó fi ránṣẹ́ sí olórí ẹbí tí ọpọ́n súnkàn, ìyẹn Lateef Owóyẹmí, ní pé òun náà fẹ́ ṣe kí ni, òun náà fẹ́ ganu sí bí àṣà rẹ̀ náà ní ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Kí lẹ rí sí eléyìí? Ṣe kò ti ṣe bákan lápá ọ̀dọ̀ tiyín bí Kwam One ṣe sọ pé òun fẹ́ lọ fún ipò Àwùjalẹ̀? Kí lẹ rí sí gbogbo ẹ̀? Àbí ó ní ohun tó fẹ́ mú bọ̀ níbẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, MURIC, náà ló ti sọ di mímọ̀ wípé ìlànà Sharia eléyìí tí àwọn máa ń ṣe gẹ́gẹ́ bí ìlànà àwọn mùsùlùmí tó jẹ́ apá kan ìgbé ayé àwọn mùsùlùmí, ó ní àwọn kò lè fi gígùn, àwọn kò lè dáwọ́ ẹ̀ dúró. Eléyìí wáyé látàrí bí ìjọba ilẹ̀ òkèèrè àti wọ́n ṣe ń pè fún wípé kí wọ́n fi òfin de Sharia yìí, tí MURIC, ìwọ̀n ẹgbẹ́ àwọn mùsùlùmí náà, tó sì sọ di mímọ̀ wípé rárá o, ṣẹ́rí Sharia tí ẹ̀ ń wò yìí, ara ìgbé ayé àwa mùsùlùmí ni o, tó sì jẹ́ wípé kódà ká tó dá sílẹ̀ gan-an, a mọ gbogbo àwọn ipa tí àgbẹ̀ àmọ́ gbogbo àwọn ọ̀nà tí a fi dá sílẹ̀, wípé ìdásílẹ̀ Sharia yìí dẹ̀ rèé, ó jẹ́ ìlànà àwọn ṣe ní ìlànà òfin ni. Ó ní pé ẹ má wulẹ̀ mẹ́nubà rárá o, wípé bóyá àwọn ṣe kí ni, bóyá Sharia bóyá ó máa parẹ́ ní Láàrin àwọn mùsùlùmí, ó ní ẹ má mẹ́nubà. Ó ní ẹ tó bá wá gbìyànjú láti ṣe irú eléyìí, bóyá láti fòfin dè àti láti sọ wípé bóyá káwọn má ṣe mọ́, ó ní àjẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ pa ẹ̀sìn Islam, ó fẹ́ parun pátápátá ni.
Ọ̀rọ̀ ńlá rèé, ẹ ránṣẹ́, ẹ fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí a lọ síbi tí wọ́n ti dájọ́ ikú fún Fúlàní látàrí pé ó gba ẹ̀mí lẹ́nu akẹgbẹ́ rẹ̀. Wọ́n ti sọ dímọ̀ pé Fúlàní darandaran ni wọ́n ti dá ẹjọ́ ikú fún látàrí bó ṣe fi àdá ń gba ẹ̀mí lẹ́nu ẹnì kejì rẹ̀. Ṣé ká sọ wípé èdè ló dè wọ́n ni àbí kí ni ká pè é, àbí èpè Yorùbá ló ń jà wọ́n? Ẹ wo èyíkéyìí tẹ́ ẹ bá rí sí ìròyìn yẹn, wọ́n ṣàtidájọ́ ikú fún pé kí wọ́n lọ yẹgi fún. Ẹ jẹ́ ká mọ̀ látọ̀dọ̀ yín báwo ló ṣe rí lápò ọ̀dọ̀ tí yín. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àjọ tó ń rí sí iṣẹ́ panápaná nípínlẹ̀ Ọ̀yọ́ náà ló ti sọ di mímọ̀ wípé àwọn tó ti ṣàwárí òkú arákùnrin kan ẹni ọdún 38, 38 years, nínú kànga kan nílùú Ìbàdàn. Wọ́n ní ṣàdédé ni àwọn gba ìpè pàjáwìrì náà wípé ẹnìkan ti kó sínú kànga o, tí àwọn dẹ̀ débẹ̀ táwọn wá rí wípé arákùnrin àgbàlagbà kan ní ẹni ọdún 38. Wọ́n ní àwọn ti wá ní kí ni àwọn ti gbé òkú rẹ̀ jáde nínú kànga o, tí àwọn sì ti fà lé àwọn ọlọ́pàá eléyìí tó wà lágbègbè Mọ̀pó nípínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, àwọn ti fà lé lọ́wọ́.
Ọ̀rọ̀ rere, àwọn ìròyìn yìí ó jẹ́ ìròyìn tí kò ṣe má gbọ́ ni, ó dẹ̀ jẹ́ èyí tí kò ṣe dá sí ni. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí ní àárọ̀ òní láti fi yé wa wípé ó yé yín yékéyéké ohun tí ẹ rí sí àwọn ìròyìn yìí ní àárọ̀ òní. Ó yá, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọ́ òfun ní òjẹ́, ó yá jẹ́ a máa lọ lé wa o.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹni tí bá fẹ́ jẹ́ aṣọ ìpẹ́ ṣé mo ní àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Níbí náà láti máa ṣe wálé lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé àmúbọ̀ ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn tá a fi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Alex Iwobi ló máa tó sọ ọ̀rọ̀ kan síta wípé ìdí nìyí o tí William Troost-Ekong fi finú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Alex Iwobi òun ni ó sọ ilé ìdí mímọ̀ nígbà tí òun náà gbọ́ sí ọ̀rọ̀ náà wípé William Troost-Ekong ó ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Alex Iwobi wá sọ dímọ̀ pé nígbà tí wọn kò lò mọ́ gẹ́gẹ́ bóun náà ṣe fẹ́ jẹ́ kó máa lò wọ́n ni ó ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Ẹ má gbàgbé pé láàrin ọ̀sẹ̀ yìí ni William Troost-Ekong òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé orúkọ rẹ̀ wà lára àwọn tí wọ́n ti mú síta fún ìdíje àgbáyé, fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco, ìyẹn AFCON. Alex Iwobi ló ti wá sọ dímọ̀ pé ẹ wo, a máa mí ìsí rẹ̀ púpọ̀ púpọ̀, àwọn ìwà adarí èyí tó fi ń kó wa pọ̀ gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí kan, gbogbo àwọn nǹkan wọ̀nyí Ni a ò ní rí mọ́, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ẹni tí ọpọ́n sún kàn òun náà ṣe dáadáa. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Alex Iwobi, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló ti sọ kankan wípé nígbàkúgbà tóun bá ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan, òun ò kì í ṣe bẹ́ẹ̀ rí oorun sùn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà tí ó ṣe dáadáa ní àná. Ó máa gbá góòlù 2 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Galatasaray níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Samsunspor pẹ̀lú àmì ayò 3-2 ní àná òde yìí. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Victor Osimhen ti sọ di mímọ̀ fún ẹni tó ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ náà pẹ̀lú rẹ̀ wípé ẹ wò ó, ṣe fẹ́ gbọ́, tí n bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀, mi kì í sábà rí oorun sùn, gẹ́gẹ́ bí Victor Osimhen ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Osimhen, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Carlo Ancelotti. Carlo Ancelotti, akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Brazil, òun ló ti ń sọ di mímọ̀ pé ní palẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2026, ẹ̀ ń wòye bóyá Neymar yóò lọ àbí kò ní lọ. Ó wá ti fi yé gbogbo àwọn èèyàn pé ẹ lọ farabalẹ̀, ẹ jẹ́ kó di nínú oṣù kẹrin àbí oṣù karùn-ún tí màá fi orúkọ àwọn agbábọ́ọ̀lù léde. Tí Neymar bá wà ńbẹ̀, á jẹ́ wípé ó yẹ lẹ́ni tí wà ńbẹ̀ ni, tí ò bá dẹ̀ sí ńbẹ̀, á yẹ lẹ́ni tí kò yẹ kó tẹ̀lé wa lọ náà ni, gẹ́gẹ́ bí Carlo Ancelotti ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní eléyìí tún jẹ́ ọ̀kan gbòógì tóun fẹ́ fi tàn mọ́lẹ̀ sí ohun tí ó ṣókùnkùn sí àwọn ènìyàn tí wọ́n sọ di mímọ̀ pé Neymar ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ. Ẹ má gbàgbé pé tí wọ́n bá mú Neymar lọ, á jẹ́ ìgbà kẹrin tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Neymar Junior ní a kúrò lọ́dọ̀ tiẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà ni a wà lásìkò. Ẹ má gbàgbé pé Neymar Junior náà ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona rí. Lásìkò yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti sọ di mímọ̀ pé ṣẹ́rí Lamine Yamal, ó ti ṣe kí ni, ó ti ní ìdàgbàsókè ní àwọn apá ibìkan lórí pápá lọ́wọ́ ẹ̀yìn àti lọ́wọ́ iwájú yẹn. Neymar Junior àbí Lamine Yamal, ó ti ṣe kí ni, ó ti ń ṣe dáadáa ju bí òun ti ṣe wò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbábọ́ọ̀lù yìí kì í ran àwọn akẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ẹ̀yìn, ṣùgbọ́n níbi ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn gbá kẹ́yìn yìí, àwọn rí ẹni tí ń ṣe Lamine Yamal yìí tí ó ti ní ìdàgbàsókè ní gbogbo àwọn ibi tí ó kù sí fún un. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta, ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ dímọ̀ pé Mikel Merino yìí ó ti yẹ lẹ́ni tá à ń lò fún ọwọ́ iwájú gẹ́gẹ́ bí àtàmátàsé. Ẹ má gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Spain yìí tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad nínú oṣù kẹjọ ni ó ti ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe fún wọn. Kódà ó ti gbá bí góòlù 9 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látìgbà tí àwọn agbábọ́ọ̀lù wọn bíi Kai Havertz àti Gabriel Jesus tí wọ́n ti ní ìfarapa. Gẹ́gẹ́ bí Mikel Arteta ṣe ti wá sọ dímọ̀ pé wo ohun tí àwọn wá lọ ṣòkòtò ó ti wà lápò ṣòkòtò wa, kò yẹ ká máa yọra wa lẹ́nu mọ́. Ní báyìí inú òun dùn pé Merino ó ti ń di àwọn àlàfo kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní àná, World Cup. Wọ́n ṣe ayẹyẹ ìyíkoto yẹn draw, wọ́n dẹ̀ ti gbéra wọn, wọ́n ti gbéra wọn ti ra wọn. Tá bá sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè bí wọn yóò ṣe máa kojú ara wọn, orílẹ̀-èdè Argentina àti mọ ibi tí àwọn náà fì sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ayẹyẹ ìyíkoto yẹn. Àwọn tí wọ́n wọ̀ sí iwájú, Spain náà àti rí wọn nínú ìsọ̀rí Group H, Spain, Cabo Verde, Saudi Arabia ni wọn yóò máa fi igagbága pẹ̀lú. Ẹ jẹ́ ká mú un ní ipò ìsọ̀rí àkọ́kọ́, ìyẹn Group A, níbi tá a ti rí Mexico, South Africa, Korea Republic àtẹni tó bá jáwé olúborí níbi ìdíje playoff tí yóò máa wáyé nínú oṣù kẹta. Ìsọ̀rí kejì, Canada àti Qatar, Switzerland, Brazil. Ìsọ̀rí kẹta, Brazil, Morocco, Haiti àti Scotland. Bí wọ́n ṣe tẹ̀lé ra wọn nìyẹn. Torí ìjọba àsìkò, ẹ ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ nípa ti ìyíkoto èyí tí wọ́n ṣe ní àná òde yìí. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ìtẹ̀tẹ̀ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn ọ̀rọ̀ fún ti ìròyìn láti orí pápá BGI TV. Ojú ní mí kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.